Aláròye máa wí o.
Ali Ndume ní mo fara mọ́ kí wọ́n máa pa olóṣèlú tó bá jí owó ìjọba, ṣùgbọ́n. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá, Sẹ́nitọ́ Ali Ndume, ti ní òun máa fara mọ́ ọn pé kí wọ́n ṣe òfin láti máa pa àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí bí wọ́n bá jí owó ìjọba, ṣùgbọ́n kì í ṣe àwọn tó bá jí owó kéékèèké láwùjọ wa. Sẹ́nitọ́ Ali Ndume sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí, lásìkò ètò pàtàkì kan lórí tẹlifíṣàn aládàáni kan tí wọ́n ń pè ní Channels TV. Ní ìdáhùn rẹ̀ sí ìbéèrè kan tí atọ́kùn ètò náà bi í pé ǹjẹ́ kò yẹ kí wọ́n ṣòfin láti máa pa àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí gbogbo tí wọ́n ń jí owó aráàlú àti owó ìjọba nígbà gbogbo, ó ní kì í ṣe àwọn tí wọ́n bá jí mílíọ̀nù 1 náírà tàbí bílíọ̀nù 1 láwùjọ wa ni kí wọ́n máa pa, bí kò ṣe àwọn olóṣèlú tí wọ́n bá jí tírílíọ̀nù ní ikú tọ́ sí láwùjọ wa, nítorí pé àwọn yẹn gan-an ni ọ̀tá ìlú àti ti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà. Ali Ndume sọ pé bẹ́ẹ̀ bá ní ká fojú inú wò ó dáadáa, ìwà ìbàjẹ́ àwa olóṣèlú kéré sí èyí táwọn aráàlú ń hù. Gbogbo ẹnu ni mo fi lè sọ̀rọ̀ yìí níbikíbi. Àwọn aráàlú àtàwọn olólùfẹ́ wa gbogbo tá a fẹ́ tẹ́ lọ́rùn ló jẹ́ ká máa ṣìwà-hù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bá a bá jí owó ìlú kó, a máa lọ́ọ́ pín in fáwọn aráàlú àti àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn tí wọ́n jẹ́ aráàlú ni. Bí ẹ kò bá fún wọn lówó ọ̀hún, ó dájú pé irúfẹ́ olóṣèlú bẹ́ẹ̀ kò ní í padà sílé-ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá mọ́. Ṣùgbọ́n mi ò rò pé ó yẹ ká máa jí owó ìjọba sápò rárá o. Ojúlówó ọmọlẹ́ẹ̀gbìmọ̀ asòfin àgbà ni mí, mi ò ní í fi dúdú pe funfun fáwọn aráàlú. Bí a bá fẹ́ẹ́ ṣòfin pé kí wọ́n máa pa àwọn tó bá kówó ìjọba jẹ, mà á fara mọ́ ọn, ṣùgbọ́n kì í ṣe pé kí wọ́n máa pa àwọn tó bá jí owó ìdákọ̀mu. Ìdájọ́ ikú kò yẹ fáwọn tó bá jí mílíọ̀nù 1 náírà tàbí bílíọ̀nù náírà 1 láwùjọ wa, ṣùgbọ́n wọ́n lè ṣèdájọ́ ikú fáwọn tó bá jí tírílíọ̀nù náírà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ara ni mo fi mọ́ ọn pé kí wọ́n máa pa àwọn tó ń ta egbòogi olóró láàrin ìlú, nítorí pé ọ̀pọ̀ aráàlú ni wọ́n ń pa sára, wọ́n ń bayé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí jẹ́ ni. Báyìí ni Ali Ndume sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.